Fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba o lónìí ọjọ́ Wednesday, ọjọ́rú, ọjọ́ àánú. Àánú Ọlọ́run kò ní fẹnikẹ́ni wá sílẹ̀. Tá bá wò ní méní méjì, oṣù kẹjọ ló tún parí yìí. Gbogbo náà láti gbìyànjú, ṣùgbọ́n ìgbìyànjú wa náà kò tí ì tó. Tó bá jẹ́ pé nǹkan tí à ń béèrè lọ́wọ́ Ọlọ́run ọba kò tí ì tẹ̀ wá lọ́wọ́, tó bá sì ti tẹ̀ wá lọ́wọ́, ẹ má gbàgbé kinní kan. Wọ́n ní pé ẹni tí ó bá rí jẹ kó rántí ẹni tí ò tí ì rí jẹ ẹ, nítorí pé ẹ olólówó kan láàrin òtòṣì mẹ́fà àbí méje, òtòṣì kan náà ní gbogbo wọn. Ṣùgbọ́n bó ṣe wù kó rí, bá a ṣe ń gbàdúrà pé kọ́lọ́n bùkún fún wa, tá a sì ń rí jẹ, tá à ń rí mu, tá a tún nawọ́ sáwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ẹ má jẹ́ ká fi ṣe ọ̀rọ̀ pé à ń nawọ́ sí wọn nìkan. Ẹ jẹ́ ká kọ́ àwọn náà bọ́n ṣe lè pa ẹja, ká tún wá tẹ̀síwájú náà àdúrà pé Olúwa, má ṣe èmi nìkan ní olówó láàrin àwọn ẹnì kan, má bàa fún mi pa. Tí gbogbo wa bá ta bá ní lọ́wọ́, tá rí jẹ, tá rí ná, tá rí lò, ó lè má wà ní ìpele kan náà, ṣùgbọ́n bó ṣe wù kó rí, tí gbogbo bá ṣe pé àrọ́wọ́ mú lọ sẹ́nu, wàhálà yẹn á dínkù. Eléyìí ni mo fi kọ́ ẹ káàbọ̀ sórí ètò Kíni Ká Ṣàlàyé lónìí pé ọ̀dẹ̀ ọdún bí ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé níbi tí ẹ ti ń wò wá, àwọn ibi tí ọwọ́jà ìrìnṣẹ́ wa, iléeṣẹ́ wa tó dé. Mo ní pé ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, àìsú ẹ̀wẹ̀sọ kìtìgbé ẹ̀ tó ń wò àwọn tiwa ní Oǹdó àti ti Èkìtì lọ́hùn, okùn bá mi o tó Oǹdó mi tí lè mọ́ dáadáa, ẹ mọ́ bínú. Ẹ̀ tó bá di jọ́ mi, màmá fìyẹn kí n àti táwọn tiwa ní Ìkálẹ̀, àwọn ti Ìlàjẹ àti gbogbo yín lókè òkun káàkiri. Mo ní kí n fòyìnbó sọ torí pé àlédè mi náà tá à ń sọ lókè òkun, official language wá ń bí àti tí wọn náà ni pé "How are you?" Àbí kí n sọ ní tiwa ń bá ní "How is you? How una dey?" Ọ̀dà náà àtàkìkí bákan náà ni bonjour ẹ̀yin tiwa nìyẹn níbi tí ẹ ti jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tá ń ṣe àtìpó lọ sí ilẹ̀ orílẹ̀-èdè tó ti ń sọ Faransé àbò orílẹ̀-èdè Faransé tẹ̀sí ń wò mí, mo kí yín pé ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àjíǹde ara àmàjẹ́ lẹ́ẹ̀kan sí i. Mo ní pé Adéjọkẹ́ Bákàrè lórúkọ mi. Orí ètò Ká Ṣàlàyé náà la wà. N ta fẹ́ pẹ̀kẹ́lù lónìí láwọn ìròyìn tí ó hàn dé ní àkọ́kọ́, abala àkọ́kọ́ ẹ̀, èmi nìkan ni màá bá yín sọ̀rọ̀ nítorí pé ìkejì mi yàn pé àwọn iléèwé ti wọlé, ìyẹn lákẹ́sẹ̀ yẹn lé ní ìkejì. Ó láwọn ìròyìn kan tí ó gbọ́dọ̀ lọ ṣe aṣojú wa láti kó jọ, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ ètò ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdílé eléyìí tá a fi ní pé kémi kúkú fẹ̀ kan mójútó lé, kóun lọ mójútó ta, èyí tí a bá rí gbọ́ ń bẹ̀ ká wá fi tó yín létí nígbà tó bá fi darapọ̀ mọ́ wa lórí ètò. Ẹ jẹ́ kí n délé agbára, tí wọ́n padà dé, ohun tó hàn dé gangan tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí ó wà ńlẹ̀ báyìí báyìí. Ó dáa náà, ọlọ́jọ́ òbí, ó dáa náà, má bínú. Ẹ̀yẹn ni ọmọ mi, kí nephew mi ni, nephew mi ni, ọmọ kékeré. Gbọ́n láyé ẹ̀ pé lédè Yorùbá ọmọ mi ni máa pè é, ṣùgbọ́n lédè òyìnbó kì í ṣe ọmọ bíbí inú mi, ṣùgbọ́n ọmọ mi náà ni. Ìyẹn ni pé Aníyìkáyé, orúkọ ọmọ mi nìyẹn, Aníyìkáyé. Kì í ṣe orí ètò, kì í ṣe orúkọ ètò, Aníyìkáyé, my baby nephew. Àná òde yìí ni ọjọ́ ìbí ẹ̀, ó pọ́dún kan. Ó ti yé ẹ̀kọ́ ọmọ mi náà ni, ṣùgbọ́n nephew mi ni. Ó pọ́dún kan ní àná, ọgbọ̀njọ́ oṣù kẹjọ ọdún 2022 òun ló pé ọdún kan. Wẹ́jẹ́wẹ́mú wá, ẹni tó bá ráyè kó pa pàdé, ọjọ́ ìsinmi ni la máa ṣe wẹ̀jẹ̀wẹ̀mú. Ẹ̀rẹ̀ náà, ẹ̀yin tó máa dress o, tí wọ́n fẹ́ máa dress ẹ̀ kàn sí mi. Ẹ jẹ́ kí mi ẹ̀ délé agbára, tí mo bá padà dé, Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú. Tó tí mo bá kí ọmọ ẹ̀ níbi tẹlifíṣàn, wọn máa fò sókè ni mo ti kí báyìí. Ẹ jẹ́ ká délé agbára, ká lọ wo nǹkan tó ní fún wa bẹ́ẹ̀. Ẹ kú kàrẹ̀ lóde.
Useless ASUU. Ẹni mo tún gbà wọlé ó dáa náà. Wọn tó ṣẹlẹ̀ ni pé Bashir El-Rufai ó bu ẹnu àtẹ́ lu ẹgbẹ́ olùkọ́ àwọn ASUU tí wọ́n yanṣẹ́ lódì. Ó ní useless ni wọ́n. Kí ló fà á tó sọ pé useless ni wọ́n? Èyí náà tí wọ́n tó ń ṣẹlẹ̀ ó dáa náà. Ẹ bá jẹ́ useless ni wọ́n o, pé wọ́n pérégedé, wọ́n wúlò ní nǹkan tó ń gbìyànjú láti sọ. Ṣùgbọ́n àwọn èèyàn náà kún fún lésì. Yàrá pé wọ́n ní pé ìsọ̀rọ̀ sí nìgbésẹ̀ gan àbí sunkún sí nígbésẹ̀ gangan. Ẹ Yorùbá kan tún sọ bẹ́ẹ̀, òyìnbó ló sọ náà, ṣùgbọ́n jẹ́ ká wọ́n ní pé apple does not fall from doesn't fall too far away from the tree, àbí? Wọ́n ní irú ròǹbòrùn lédè Yorùbá, like father like son, bí bàbá ṣe rí náà lọ́mọ ṣe rí. Ṣé àpò El-Rufai, gómìnà ìpínlẹ̀ Kaduna, ìsọ̀rọ̀ bó ṣe máa ń sọ̀rọ̀, ìṣọwọ́ sọ̀rọ̀ ẹ̀, bó ti jẹ́ pé máa ń sọ mí ta máa ní bàbá yìí ó ní gboyà tó sọ̀rọ̀ gidi. Ó máa sọ mí báyìí, máa ní ẹ́ ṣé làákàyè wà nù nǹkan tọ́gbẹ́ni sọ. Sábà gbàgbé, òun ló sọ fún gbogbo àwọn olùkọ́ ti ilé ẹ̀kọ́ yunifásitì Kaduna pé ẹni tí ò bá ti wá bí iṣẹ́ tó bá darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì tí ASUU ń ṣe kò lówó oṣù. Èyí tó bá ti gbà, tó bá ti ṣe mistake, tó ti ṣèṣì sanwó oṣù fún, kán gba owó yẹn padà lọ́wọ́ ẹ̀. Ó tún wá sọ kinní kan náà, ló sọ pé òun máa dá gbogbo ọdún àwọn àgbẹ̀ lòmíì sí. Gẹ́gẹ́ bí nǹkan tọmọ ẹ̀ náà sọ, ó láwọn ASUU ìpọ́n useless, ó náà wúlò wípé kí wọ́n gba àwọn tí wọ́n ní ìfẹ́ ẹ̀kọ́ ọmọlédè Nàìjíríà ní sẹ́nu iṣẹ́, kí wọ́n da gbogbo wọn nù, kán fà wọ́n yọ, kán tú wọn ká. Tọmọ ẹ̀ tí Bashir El-Rufai sọ náà nìyẹn. Ẹ ọ̀nà kẹrẹ bí bàbá ẹ̀ náà ṣe sọ̀rọ̀ náà ló náà ṣe ń sọ. Ẹ wá gbé èsì oríṣiríṣi, èsì ọlọ́kan-ò-jọ̀kan làwọn èèyàn ti fi ṣọwọ́ sí i pé tí bá ní kí n sọ lédè òyìnbó tiẹ̀ burú jù, ẹ jẹ́ kí n sọ ní Yorùbá tàbí ṣe tí bá fi ṣètò ìkọ̀ọ̀kan tí wọ́n sọ. Àkàn ní ẹ mọ wópò ní ọmọ yìí o, kò kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹ ló wá ń bẹnu àtẹ́, ló sọ̀sọ́kùsọ sí àjọ ASUU ipe bàbá ẹ̀ tí ò rí kan ṣe lórí ọ̀rọ̀ pé wọ́n da ìpínlẹ̀ tó wà rú, kò rí kankan sọ sí yẹn. Bàbá ò rí ìgbésẹ̀ kankan gbé, pé bàbá ẹ̀ tó jẹ́ pé kò tiẹ̀ mọ̀rọ̀ sọ, tó ń sọ yìí pé àwọn terrorist businessman ni wọ́n. Ṣé yẹn ni a fẹ́ rí pé ọmọ gidi, ọmọ gidi fẹ́ jàtara èèyàn bẹ́ẹ̀ jáde, ipe bàbá ẹ̀ náà kún yín sọ̀rọ̀ gbàgbà kiri tí ò ọ̀rọ̀ tí ò ní làákàyè nú. Tí bá ní kí sọ lédè òyìnbó, ó burú ju tí mò ń sọ yìí lọ o. Mo yẹra kí sọ lédè Yorùbá ẹ̀ lọ́nà fi ń sọ̀rọ̀ tí ò tọ́, tí ò yẹ, ipe ọ̀rọ̀ tí ò mú ọpọlọ dání òun lọmọ yìí ń sọ. Ẹ̀ẹ̀kan tiẹ̀ tún sọ wọ́n ní pé kì í ṣe pé nǹkan tí ASUU ń ṣe ó dùn máa wọn nú, ṣùgbọ́n ọ̀nà bí ètò ẹ̀kọ́ ṣe máa mú bó ṣe máa bọ́ sójú kò, ìgbésẹ̀ tí wọ́n ń gbé lélẹ̀, ìtorí pé bí wọ́n bá yanjú ẹ̀ báyìí sìn, báwọn náà fẹ́ yanjú ẹ̀ tó bá di ọ̀la. Ipò ọmọ tó ń sọ̀rọ̀ yìí o, tẹ́ bá wo sàákún ẹ̀ dáadáa, òun náà ní pé kò kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ní pé ẹ̀tọ́ wo ló ní gẹ́gẹ́ bí ọmọ olóṣèlú tí ó fi ń dẹ́ tó fi ń bu ẹnu àtẹ́ lu àwọn ìyá bàbá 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 ńlá bàbá àwọn tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun bí ọ̀rọ̀ ẹ̀kọ́ bó ṣe máa gbé pọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣẹ́ni pọ́ ọmọ ọ̀sán ó yẹ kán kó pọ́npọ́n bá yẹ ẹ̀ báyìí, ẹ ìyá tán kó pọ́npọ́n bá náà, òun náà kò fi bẹ́ẹ̀ lọ́rọ̀ gidi lẹ́nu ní ọ̀wọ̀n ọ̀rọ̀ kò bá kù gbé oríṣiríṣi tó ń sọ sọmọ yìí. Àwọn nǹkan tí ẹ̀ sọ bí tán fàdé, wọ́n ní pé ẹ filẹ̀ ipe kì í ṣẹjọ́ ẹ̀ ń gbọ́ ẹ pé gbogbo owó tó ń ná àti tí bàbá ẹ̀ ń ná, owó aráàlú ni. Kò mọ nǹkan tí àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn olùkọ́ tí wọ́n ń là kọjá. Tó bá yẹ pé ọmọ tán ń là kọjá ni, kò ní bọ́ sí ìgboro kó mọ sọ̀rọ̀ gbà ó, kó bọ́ sórí kínní ń tó kàn ní pé ó dà ń lójú pé gbogbo nǹkan tọmọ yìí ń sọ, fèrè tí wọ́n ń fún láàrin ara wọn òun ló ń fún síta. Èmi wàá mọ̀ bóyá fèrè tí bàbá ẹ̀ ń fún sínú náà ń sọ o, àbí táwọn ọmọ bíi tiẹ̀ náà tó jẹ́ bíi Akẹ́kọ̀ọ́, àwọn ọmọ olóṣèlú tán kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́pọ̀ wà náà fúnra wọn lọ òkè òkun. Ó ní pé ìdí tó fà tó fi sọ̀sọ̀kùsọ òun lélẹ́yìí. Àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ sí ọmọkùnrin yìí, kò tí ì fèsì o. Òun náà mọ̀ pé tádọ̀ náà lójú pé dá mi lójú pé nǹkan tó máa pẹ́, ah, irú àṣìṣe wo ló ń ṣe yìí? Ara mọ̀ pé òun náà ti máa rò ó. Wọ́n ti ní kó wọ́n ti wá rán sílé sí bàbá ẹ̀ báyìí pé kí bàbá ẹ̀ kó lọ wójútùú sí tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna tí ò rí àkóso ọ̀rọ̀ ààbò tí ò rí ṣe, nítorí pé gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn ajínigbé, ajínipa, agbénipa, ó ti gba ìjọba lọ́wọ́ bàbá ẹ̀ ní ìpínlẹ̀ Kaduna tí bàbá ò rí ìjọba ṣe. Ìkan tí ẹ wá sọ paríparí ẹ̀, ó lóun ò rí báwì bí ò ṣe àwọn táwọn ń dìbò táwọn tó máa bọ́ sórí àtẹ, ìyẹn ibi tó ti ń dìbò tẹ́ lọ́mọ tẹ̀ka fún ẹgbẹ́ òṣèlú méjèèjì tó ti kùnà. Èmi ò ní dárúkọ o, mọ́kànlí méjèèjì tó ti kùnà. Ẹgbẹ́ òṣèlú tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní 18 ni tán fi orúkọ sílẹ̀, ṣùgbọ́n nípa àwọn ò rí bá wí pé tó bá tó yá ń sìn gbogbo yín ẹ̀ tó bọ́ sí gbòòrò ẹ̀ lọ́mọ tẹ̀ka fún ẹgbẹ́ òṣèlú méjèèjì tó ti kùnà, nítorí pé bàbá ẹ̀ wà lára àwọn ẹgbẹ́ òṣèlú tó ti kùnà tán sọ yìí. Tẹ́ bá fẹ́ kàlákà gbádùn, ẹ lọ ra ìwé ìròyìn. Tẹ́ bá sì fẹ́ mọ ẹgbẹ́ òṣèlú tí wọ́n ní bàbá ẹ̀ wà, ẹ lọ sórí ọpọ́n ọfà ètò ń pè ní Google, kẹ́ lọ wo ìpìlẹ̀ òṣèlú El-Rufai, ẹ mọ ẹgbẹ́ òṣèlú tí wọ́n sọ. Ẹnu mi kọ́lẹ̀ tí máa gbọ́ yẹn. Eléyìí ló máa mú mi lọ sí ti ìròyìn èyí tí ó ti bọ́ síta báyìí ní ìpínlẹ̀ wo, ní ibo náà ń pè náà, ẹ jẹ́ kí n ok, NRC, Nigeria Railway Corporation, wọ́n náà ṣe aṣọ lójú ọkọ̀ ojú irin tuntun. Ọkọ̀ ojú irin tuntun wọ́n ṣiṣẹ́ lójú ẹ̀ o, nítorí pé wọ́n máa kó àwọn èèyàn láti Bauchi lọ sí àwọn agbègbè kọ̀ọ̀kan ní agbègbè kó lè ṣe kó tàn dé Yobe náà, ó ṣeé ṣe kó tàn dé Gombe, Yobe, Gombe, kó tàn débẹ̀. Wọ́n fi ọ̀rọ̀ Gombe, wọ́n fi ọ̀rọ̀ tó wa létí láti ẹnu Alhaji Mr. Aliyu Masara tó jẹ́ adarí ọkọ̀ rélùwé ní ẹkùn náà, ní district manager, railway district manager ní agbègbè náà. Ó ní pé àwọn ti ṣe àfilọ́lẹ̀ rélùwé oní kìlómítà 5 tó máa kó àwọn èèyàn lọ bọ̀ láti àwọn agbègbè náà. Èèyàn tó lè kó lẹ́ẹ̀kan náà ó tó láàárín 70 to 100, 50, 70 sí 100, 70 to 100, 70 sí 100 èrò lọ́wọ́ máa kó ní ẹ̀ẹ̀kan náà. Wọ́n á ní pé wọ́n máa ṣiṣẹ́ ní wọ́n máa lọ, wọ́n máa lọ máa bọ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Àwọn alówó tán máa gbà lọ́wọ́ àwọn èèyàn kì í ṣe owó tó gara náà. Wọ́n ti dárúkọ owó náà níbi 200 náírà, ₦200, òun náà máa fi máa gbé àwọn èrò lọ bọ̀. Àwọn èrò máa gbé náà ọmọléèwé, pàápàá jùlọ ọmọléèwé, wọ́n máa jàǹfààní nǹkan yìí. À ń gbàládùra pé ìgbésẹ̀ tó ń gbé ní agbègbè náà lórí ọ̀rọ̀ ọkọ̀ ojú irin pé kí Ọlọ́run jẹ́ kí ó tẹ̀síwájú ní dáadáa. Lára wọn wá gbà wá aráàlú nímọ̀ràn wípé ká rí dájú pé ètò yìí gbogbo alájọ mójútó. Tá bá rẹ́nikẹ́ni tó bá fẹ́ ṣe sùtá ọkọ̀ yìí, tá bá gbọ́ tó ń gbìyànjú láti rí i pé àwọn fẹ́ da ọkọ̀, àwọn fẹ́ daṣẹ́ irú, àwọn fẹ́ yẹrin lẹ́sẹ̀ ọkọ̀ ojú irin, bí irú tó ṣẹlẹ̀ láàárín sọ́kọ̀ ojú irin tó ń lọ láti Àbújá sí Kaduna níjọ́ kínní àná, ní pé ká tètè fi tó wọn létí. Wọ́n rò pé nígbà tó ní káwọn aráàlú máa fi tó wọn létí, ṣé pé ẹni tó gbé kalẹ̀ ń sìn àwọn tó náà tún ní ṣe kínní tó máa wò káàkiri pé bóyá àwọn agbésùmọ̀mí wà lágbègbè kan tó fẹ́ jí àwọn ènìyàn kó, wọ́n bá ti lọ kó èèyàn bíi 100 lákòókò tá a wà yìí, nǹkan yẹn o. Ẹ̀yà ètè wọ́n náà tẹ́ máa fi jẹ́ kí ààbò tó péye ó wà fún nǹkan tẹ́ ṣe. Àní káwọn aráàlú máa fi tó yín létí, ṣùgbọ́n ẹ̀yin náà ẹ gbégbèsè àkín ní ti ẹ̀rọ ìgbàlódé láti mọ àwọn nǹkan tó lè máa ṣẹlẹ̀ sí àwọn ọkọ̀ ojú irin. Àwọn arọ aráàlú pé kàn rí dájú pé àwọn ń ṣe ìdúnadúrà pẹ̀lú ọkọ̀ ojú irin táwọn kó kalẹ̀ yìí, kó má rò pé bóyá tó ṣẹlẹ̀ Ní Kaduna, Àbújá Kaduna ló tún lè ṣẹlẹ̀. Wọ́n ní kàn fọkàn balẹ̀ pé kò séwu, ṣùgbọ́n kàn náà rí dájú pé ojúlọ́lá kan tiwọn náà ó fi ṣọ́rí ní gbogbo ìgbà tí wọ́n bá ń lo, wọ́n bá ń ṣe àmúlò ọkọ̀ ìrìnnà yìí, bóyá ládùúgbò wọn ni àbí wọ́n ti dúró tán ti ń rẹ́pà, tí wọ́n bá gbọ́ fìrìfìrì kankan, kí wọ́n tètè fi tó àwọn aláṣẹ létí. Tó atótónu mi ò ní pọ̀ jù lórí ẹ̀, nítorí pé à ń gbàládùra kan jẹ́ pé gbogbo nǹkan tó ń ṣe sókè ọ̀yà náà kan jẹ́ wá sísàlẹ̀ ń bí. Bóyá tó bá tiẹ̀ rí pà náà ní àwọn ọkọ̀ ojú irin tó ń dúró níbùsọ̀ kan sí kejì, wàhálà àwọn onímọ́tò àti ẹ̀dínkù, owó mọ́tò wọn lè kó. Ìwọ tó bá ti ń gbèrò pé fẹ́ wá sípínlẹ̀ Èkó pé greener pasture, wo ìkíní owó mọ́tò, ìkejì ibi tó fẹ́ gbé, ẹ wò, ẹ já fi dé mọ́. Wọn ní pé ká fi sẹ́nu àkàrà yà dùn kẹ́ni. Ẹ ká délé agbára káwọn nǹkan tán ní fún wa ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ó ṣeé ṣe tẹ bá gbé ìpolówó ọjà yín wá, ẹ àtúnfi tó ilé tuntun bí a ṣe ń sọ yìí lọ. Ẹ jẹ́ ká délé agbára náà, ẹ kú kalẹ̀ lọ́dẹ. David Ukpo ó mọ̀kàn sílé ẹjọ́, ó ní kí wọ́n má ṣe fi àṣẹ sí ìyọ̀ǹda biodata òun fún ilé ẹjọ́ tí ó wà ní òkè òkun, ìyẹn ní London, láti fi ṣe àtìlẹ́yìn ẹ̀rí fún ìgbẹ́jọ́ ẹjọ́ tí wọ́n ń bá ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wa Ekweremadu, Sẹ́nitọ́ Ekweremadu, tí ó ń jẹ́jọ́ lọ́hùn lórí kíni, lórí ọ̀rọ̀ pé wọ́n fẹ́ ṣe ìdúnàdúrà ẹ̀yà ara, organ harvesting àbí harvest lẹ́ ń pè, kì í ṣe ìkórè là ń sọ. Wọ́n fẹ́ ta ọkàn èèyàn láti fi wọ́n fẹ́ èèyàn kan fẹ́ ta ọkàn ẹ̀, ìkan lára ọkàn ẹ̀, kíndìnrín ẹ̀, láti fi dóòlà ẹ̀mí ẹlòmíì. Nǹkan tó dáa ló fẹ́ ṣe, ṣùgbọ́n lọ́nà tán gbégbà, ọ̀nà tí ò tọ́ ni. Ìgbẹ́jọ́ ẹ̀ ti wà láti bí oṣù mélòó kan sẹ́yìn, wọ́n ṣà ń sún síwájú sún síwájú. Pẹ̀lú ara ẹ̀rí tí wọ́n ń béèrè fún òun ni pé kí wọ́n gba gbogbo nǹkan tí àmúyẹ àkọsílẹ̀ wọ́n pè ní biodata nípa David Ukpo yìí. David Ukpo yìí ni wọ́n mú láti lọ fi ìkan lára kíndìnrín ẹ̀ sílẹ̀ lókè òkun fún ọmọbìnrin wọn, fún ọmọ wọn tí ó ṣe àìlera ní ìlú London, kó tó di pé ọwọ́ ṣìnkún òfin ó bà wọ́n. Ara nǹkan tó wọ́n ń béèrè fún kó fi ṣọwọ́ sáwọn òun ni ti NIN, identification number ní Nàìjíríà, àwọn ilé ìfowópamọ́ kọ̀ọ̀kan tọmọ yìí ń lò àti tí wọ́n lò láti fi taari owó sí i, àti tó ń fi owó sí pé ó fẹ́ lò mí ìfẹ́ dárúkọ àwọn ilé ìfowópamọ́ ni, orúkọ wọn wà ní ojú ìwé ìròyìn tí mo sọ jáde. Ó ní pé kán má yọ̀ǹdẹ̀ fún wọn, pé kán dákun nítorí Ọlọ́run, pé tán bá yọ̀ǹdẹ̀ wọ́n ti tú òun síta pátápátá nìyẹn, òun ò ní ààbò kankan sí fún ohunkóhun tó ń bá ní. Nítorí tó fi sọ̀rọ̀ ni pé ibi tó ń kú wà ń sìn, kádàrá ti sìn lóore, òun ò ní gba náírà mọ́, owó òkè òkun lòún mọ̀ gbà. Káwọn ọmọ ti bí orí afẹ́fẹ́ kó má di pé akú ti ní gbogbo ẹ̀ lọ́wọ́, kó má ti pasẹ̀ bẹ̀ tọwọ́ bọ àti ti ojú bọ àpò ìfowópamọ́ ẹ̀, kó má yẹ pé yẹn ni yẹ pé bó bá ṣe ń wọlé, bó bá ṣe ń gbé tí ọ̀tún wọlé ló mọ̀ gbà tó sì jáde, bó bá ṣe ń kówó sínú ẹ̀ náà kó mọ̀ tẹ́wọ́ gbà. Bó wá láti ń gbàdúrà pé kọ́lọ́n bá wa bá kòkòrò ajẹnirun kó bá wí àwọn ọmọ oníjìbìtì orí afẹ́fẹ́ yìí, àwọn yahoo guys, àwọn ní kòkòrò ajẹnirun tọmọ ìfẹ́ gbìyànjú láti dẹ́kun ẹ̀, kán má ní àǹfààní sí àwọn nǹkan tí òun fi pamọ́ tó yẹ kí owó òun kó wà ní ààbò. Ó sọ̀rọ̀ yìí jáde, ọ̀rọ̀ yìí jáde látẹnu agbẹjọ́rò ẹ̀, ìyẹn lọ́ọ̀yà Mr. Bámidélé. Òun ló jẹ́ kó ló sọ̀rọ̀ yìí tá a gbọ́. Ó ní kán rí dájú pé wọ́n taari àwọn nǹkan tí òun fi ń ṣe agbára owó òun, ọrọ̀ òun, àwọn ọ̀rọ̀ nípa òun ti fún tẹ̀dọ̀ kán má taari ẹ̀ sí ilé ẹjọ́ kankan ní òkè òkun láti fi bá bàbá tó gbé òun lọ láti lọ tó fẹ́ ra kíndìnrín nǹkan fún ọmọ ẹ̀ láti fi bá ṣẹjọ́. Ipò ọ̀nà mi wà láti jẹ́ pọ́n lè ṣe kán rí dájú pé wọ́n yọ̀ǹda Àwọn nǹkan yìí lára tó tún ní kán má fún, kán má fààyè gbà láti fi nǹkan ṣọwọ́ òní immigration. Àpé bẹ́ẹ̀ náà ló ti gba passport. Òní kán má kán rí dájú pé wọ́n jẹ́ kí wọ́n taari àwọn nǹkan tó wà nípa sí wọn lókè òkun. Oníkálukú náà ń dọ́gbọ́n pé kó mọ́ bọ̀ ọwọ́ ni. Ọlọ́run dẹ̀ ní yẹ gbogbo wa bọ́ sọ́wọ́ láṣọ Ọlọ́run Elédùmarè, kọ́lọ́run ààbò ẹ̀ kó dájú lórí gbogbo wa ni. Ẹ̀gbọ́n náà tó ló fẹ́ lọ ta kíndìnrín ẹ̀, ṣé òun ò mọ̀ pé nǹkan ọ̀rọ̀ máa bẹ́yìn yọ báyìí ni? Nígbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ rú fín jáde ńgbà náà, èmi ti ẹ̀rọ mo ní jìbìtì fẹ́ lu jìbìtì ni o. Wọ́n ti rò pé bóyá ọ̀gbẹ́ni bàbá wa sẹ́nẹ́tọ̀ yìí kò ṣe dáadáa fáwọn aráàlú. Wọ́n bá rí pé ọ̀pọ̀lọpọ̀ àǹfààní kan ló ṣí sílẹ̀ tí wọ́n bá tiẹ̀ yọjú sọ̀rọ̀ tó bá bọ́ sọ̀hún, ohun tí bàbá yìí ò ṣe tó bá ti ráyè ṣe lọ́hùn, wàá máa máwọn èèyàn wọlé lọ́kọ̀ọ̀kan ẹ̀jẹ̀jì. Yàtọ̀ síyẹn wípé owó tó kọ̀ tí ò ná láti fi tọ́jú àwọn ẹja gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ ìgbà lọ́wọ́ ẹ̀. Wọ́n ló fi rí pé wọ́n rò pé àkàkù kó mu wa jáde tá a bá ti dọ̀hùn àyà ibi tá a pé bóyá o lè gbé o lè gbà ni pé ẹni tí wọ́n mú lọ òkè òkun pé ó ti kọ̀dé, ó ti pàdé àpò pọ̀ máwọn kan pé ọjọ́ báyìí báyìí lòun bọ̀, àkókò báyìí báyìí ni, nǹkan báyìí báyìí ni, tó bá ti dé èyí báyìí báyìí ni, pẹ̀lú dókítà bí wọ́n ti lọ ṣiṣẹ́ yìí, gbogbo náà jọ pàdé àpò pọ̀ pé èmi ò ṣetán láti fi kíndìnrín mi lẹ̀ o, iye ẹ̀yin lẹ́mọ́ bẹ́ẹ̀ ṣe máa ṣe tọ́ka fi máa fó táṣìírí fi máa tú sọ́wọ́ ìjọba wọn lókè òkun lọ́hùn tọ́nà ọmọrú òfin tó wà ńlẹ̀ ńbẹ̀. Ẹ̀ bóyá ọgbọ́n tán dá ní, bóyá ọgbọ́n tán dá ńgbà náà ni. Ṣùgbọ́n bọ́rọ̀ ṣe ń lọ yìí, gbogbo àwọn lọ́ọ̀yà Nàìjíríà àtàwọn ilégbèmọ̀ aṣòfin ńgbà kan wọ́n ti kẹ́sẹ̀ lẹ́sẹ̀, wọ́n ti wọṣọ, wọ́n ti tẹkọ̀ létí lòkè, wọ́n tẹ bàálù létí, wọ́n tẹ lòkè òkun. Ṣùgbọ́n bọ́n ṣe lọ náà náà ṣe padà. Wọ́n rò pé bọ́n ṣe ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ pé man no man, èèyàn mọ̀yàn àṣegbé ni. A ní ilẹ̀ koríko tí kinní kan bá ti tẹ̀ àtẹ̀gbé ni láyé ń bí. Kì í ṣe bí tòkè òkun o, kì í ṣe bí tòkè òkun. Ìka tó bá ṣẹ̀ báyìí ká wo abẹ́ máa gé e ni. Wọ́n ṣẹ̀rọ̀ pé man no man. Ó bá jẹ́ prime minister tó bá ṣẹ̀ kíá wọ́n ti ra ẹ mú. Tẹ̀ mú rántí ọ̀rọ̀ kan tó sọ sí El-Rufai, ọmọ El-Rufai. Ẹni tó bá jókè òkun ni ó yẹ kí bàbá ẹ̀ ti kọ́ bọ̀ kó ti kọ̀wé fiṣẹ́ lẹ̀. Ṣùgbọ́n Nàìjíríà, ẹ̀yìn kánsẹ́lọ̀ gan lè kọ̀wé fiṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà. Ẹ wá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní kéèyàn kó mọ kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Ẹ ẹ̀kọ́ rẹ̀ máa ń dùn. Nǹkan sọ pé lọ́hùn yẹn wọ́n máa ṣe ìdájọ́ tó tọ́ àti tí ó yẹ fún ààyè pọ́ngbẹ̀bọ̀ Nàìjíríà ò sí. Òun ni ó ti lùgbàdì òfin. Àwa mọ̀ bóyá ẹ̀wọ̀n olówó náà ló máa ṣe lọ́hùn, a lè sọ bóyá tó bá wà lọ́hùn yóò mọ̀ ná pounds, yóò mọ̀ ná dollars. Ṣùgbọ́n ẹ wọ́n gbàgbé léde Nàìjíríà náà ni láti mú sẹ́nẹ́tọ̀ kan sátìmọ́lé tó sì tún kàmpéènì tó tún díje dupò àbí orílẹ̀-èdè náà ni wọ́n bóyá bàbá ẹ̀ gan ìbò tó ń bọ̀ 2023 àti ìgbọ̀pọ̀ ń kọ̀wé fiṣẹ́ sílẹ̀. Ó kù ṣeé ṣe lórílẹ̀-èdè Nàìjíríà káǹkan ti bẹ̀rẹ̀ sí ń lẹ pósítà wọn, wọ́n sì tún dìbò fún wọn, wọ́n sì tún wọlé láì jẹ́ pọ́n kàmpéènì. Orílẹ̀-èdè Nàìjíríà náà lákòókò wà. Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ ká dárò ká rò ó, ẹ ṣe rere kó dáa, ẹ ṣe rere kó dáa o. Ẹ̀yin táyé bá kàn kò ṣàyè rere. Eléyìí ló bá mú wa lọ sí ti ọ̀rọ̀ àwọn olùkọ́ wa, ìyanṣẹ́lódì àwọn olùkọ́ wa ti fásitì. Ọ̀rọ̀ ti pọ̀ rẹpẹtẹ, kì í ṣe nǹkan tétí ò gbọ́ rí àbí tẹ́ ẹ̀ tí ì gbọ́. Ní kókó ẹ̀ ni pé ìyanṣẹ́lódì aláìní gbèdéke òun náà wà báyìí. Indefinite strike, kò ní pé ìgbà báyìí la máa wọlé. Ṣẹ̀bọ́n ti yanjú ọ̀yàn fún yín lóṣù kọ̀ọ̀kan tẹ́lẹ̀, àfọ̀ṣù kan kún, àfọ̀sẹ̀ méjì kún, àfọ̀ṣù kan kún, àfọ̀ṣù kan kún. Ní báyìí wọ́n ti dìde lórí ìjókòó wọn pé láéláé fábàdà, indefinite ni. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi kan tó wà lókè òkun, ọmọ ẹ̀ bá wá ẹ̀ ní daddy, kí la fẹ́ ṣe lórí ọ̀rọ̀ ASUU yìí o? Torí àwọn ASUU ẹ̀ Uni Ìlọrin lọ́mọ ní tiẹ̀ wà. Àwọn ASUU ó kọ́ ó tẹ kiri ránṣẹ́ sí bàbá ẹ̀ ni o. Àwọn ASUU ti bẹ̀rẹ̀, òun mọ̀ yìí pé indefinite nítorí àwọn ti tọ̀dọ̀ àwọn, wọ́n ti sọ pé indefinite ni, pé àìní gbèdéke ni, pé gbogbo wọn tán bá máa ṣe pàdé pọ̀ ní ọjọ́ mọ́ Sunday, pé òun mọ̀ pé nǹkan kan náà ni gbogbo wọn máa sọ wípé kí ni bàbá máa ṣe lórí ọ̀rọ̀ yìí o, bóyá kóun lọ sí private university. Bàbá ẹ̀ bá fi ṣọwọ́ sí mi, bó ṣe tẹ̀ ẹ́ Ló fi ṣọwọ́ sí mi. Nígbà tẹ́mi náà kàmí tí àkọ́kọ́ ká dáadáa, mi mọ̀ pé mo rò pé ó send tea àti kọ́ ẹ yàn pé àwọn emoji wa coffee tó máa ní, mo rò pé ẹni wọ́n send coffee sí mi láàárọ̀. Mo kàn ní, "It's too early to take coffee." Mo kàn dá lóhùn padà ní omi ìmú coffee láàárọ̀ ìjà rèé pé ojú mi dá mi mú coffee. Ńgbà mo wá kà dáadáa, à mo bá fi ṣọwọ́ sí i pé ọjọ́ tá a bá rí ibi níbi ń wọlé, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí sínsìn. Tẹ́ bá gbàgbé, nígbà June kíná Hope 93 wọn ló jẹ́ káwa lọ ọdún kan kún ọdún tó yẹ ká ṣe tán ní yunifásitì. Oṣù 9 gédégbé àbóṣù ó lọ sóṣù kẹwàá láì ṣe padà sí ilé ẹ̀kọ́. Wọ́n dá wa dúró fọ́dún kan. Eléyìí ò tí ì pòṣù 9, ó ṣẹ̀ṣẹ̀ ń gbóná lóṣù kẹsàn-án ni. Ṣùgbọ́n tàn bá yanjú ọ̀rọ̀ yìí, mi rò pé èmi gùn fọwọ́ sí i pé kí ASUU kó padà sí ẹnu iṣẹ́. Wọ́n nígbà tá a bá rí ibi báyìí níbi ń wọlé, wọ́n ṣe sọ pé báfòkò mi dọ́nà ìjọ kan là á kú ọ́. Ní báyìí o, àwọn ASUU ti fà kékọ́ rí pé àfi tí ìjọba bá padà sórí táwọn fẹnu kò ní 2020. Láì ṣe yẹn, kò sọ̀rọ̀ ńbẹ̀. Tó ìwé táwọn kan sọ̀rọ̀ pé useless ASUU, àwọn kan ti fún lẹ́sàn ní bàbá ẹ̀ ló useless, kì í ṣe ASUU ló useless. Ìyẹn bẹ́ẹ̀. Ní báyìí, pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn ASUU gbé, àwọn ìjọba àpapọ̀ wọ́n wá ti kàn sáwọn alẹ́nulọ́rọ̀ wọlé alẹ́nulọ́rọ̀ nítorí Ọlọ́run. Ẹ bá béèrè lọ́wọ́ wọn tí ó bá pé ara wọn náà wà lára àwọn tó ń fara wé náà ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn kan ní pé àparò kan ga jù kan lọ ní Nàìjíríà. Aláfẹ́ tó bá gorí ebè, wọn gorí ebè mọ́ báyìí o. Orí pẹpẹ náà dúró sí àwọn ẹni VC. Wọ́n ti kàn sí gbogbo VC pátápátá. Àwọn ọ̀jọ̀gbọ́n ìjọba àpapọ̀ ti kàn sí gbogbo wọn pé ìpàdé wà, pàdé pàjáwìrì lórí kíni, lórí ọ̀rọ̀ ASUU. Bóyá fẹ́ dàgbò àwọn ilé ìpadà sí ilé ẹ̀kọ́ ni pé kí wọ́n lọ mọ kẹ́kọ̀ọ́. Èmi ò mọ̀, wọ́n ṣáà ní ìpàdé pàjáwìrì wà, wọ́n ti kó gbogbo wọn. Ẹ wá wò ó, bóyá wọ́n fẹ́ ní kí gbogbo wọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ fẹ̀yìntì àbí tán kẹ́kọ̀ọ́ tán ti kẹ́kọ̀ọ́ fẹ̀yìntì tán yìí ṣe iṣẹ́ irú àwọn professors ṣe professors, gbogbo wọn náà pé àtàwọn VCs pé kán ṣe ìpàdé pẹ̀lú wọn. Irú ìpàdé wo náà fẹ́ ṣe? Èmi kàn fẹ́ sọ, mi mọ̀ bóyá òun ni o, bóyá òun kọ́ o. Bóyá wọ́n fẹ́ sọ fún gbogbo VC pé kó lọ ṣàfojúsùn àwọn ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ ASUU tọ́rọ̀ ta lẹ́nu ẹ̀ jù, kó fáwọn lórúkọ ẹ̀. Ó ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rí àbí ìṣẹ̀lẹ̀ rí? Yàtọ̀ sí yẹn, bóyá tó ní pé ẹ bá ṣàwọn jọ ká fún wọn ní envelope kán lè panu mọ́, a lè sọ. Kókó tó fi pè pàdé àmọ́ bóyá fẹ́ sọ pé kó fáwọn lórúkọ, àwọn fẹ́ sáàkì wọn ni, a lè sọ. Ṣùgbọ́n dídùn báyìí lọ́sàn-án máa so gẹ́gẹ́ bí èmi ọmọ wòlíì tí mò ń bá yín sọ̀rọ̀ lórí ètò Ká Sálàyé, kò sọ́gbọ́n tẹ̀lé dá sí lọ́wọ́lọ́wọ́ yìí, àfi kẹ́ ẹ dá àwọn olùkọ́ wa lóhùn. Tòótọ́ mo ní online ti sú mi, ṣùgbọ́n tẹ́ ẹ bá dá wọn lóhùn, medical kọ́ ni mò ń ṣe, èmi náà medical student, mo lè ṣe online. Tẹ́ ẹ bá dá wọn lóhùn, àìṣẹ̀ bẹ̀rẹ̀ ní pẹ́rẹ́gì àti gbé kaná torí ọ̀rọ̀ ìwà àjẹbánu tó ti gbòjì kan lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́ẹ̀fi wójútùú sí ọ̀rọ̀ ẹ̀kọ́. Ara àwọn àjẹbánu ni pé àwọn ọmọ yóò kàwé lórílẹ̀‐èdè yìí. Ìkejì ni pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó yẹ kó wọ́n máa gbà wá gbé àpò ìjọba kò gbàbẹ̀ wọlé. Báwo lẹ ṣe ń gba owó wọlé yẹn, revenue generation wà, báwo lẹ ṣe ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Rí pọ̀n kan yìí ń tọwọ́ bọ ìwé. Tẹ bá gbọ́ ọ̀rọ̀ tí àwọn tí wọ́n ń lọ tó ń ṣe aṣojú agencies wa tí wọ́n ń bá àwọn senate sọ, wọ́n tún ń takora wọn. Àkọsílẹ̀ ní agency kan rẹ̀ mí ti ₦2 billion, àwọn tó ń gbowó ní 1.5 ní ibo ní 500 million wọlé sí. Arọ ọ̀nà tí owó wa fi ń gbà jò òní gbogbo ilé. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wá ní kí ASUU mọ yàrá kánsẹ́lọ̀ tí ò rí jẹ tí ò rí mu, níjọ́ tó bá ti gbapò báyìí, ó máa kúrò ládùúgbò yẹn ni. Ẹ kàn ní kó pààrọ̀ mọ́tò. Owó wo náà ti rí owó national cake? Ẹ jẹ́ kí national cake ó kárí. Wọ́n tá máa pẹ̀kẹ́rù tá a bá padà dé ìpẹ̀lẹ́ àlejò mi la máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Ó ní í ṣe pẹ̀lú ọrọ̀ ajé Nàìjíríà tó dorí kodò, tó dorí kodò. Ǹjẹ́ ìrètí wà fún? Tó bá wà, kí lọ́nà àbáyọ?
Àwọn ọ̀dọ́ la fẹ́ ṣètò lónìí. Látọjọ́ Ajé làwọn ọ̀dọ́ ti ń ṣètò bọ̀, ọ̀la tó máa ṣètò lónìí lórí ọ̀rọ̀ kínni, ọrọ̀ ajé Nàìjíríà tó dẹnu kodò. Ara bóyá dẹnu kodò náà níjọba òfin rí ọ̀rọ̀ tí a sùrò lórí kíni, ìwà àjẹbánu. Ẹ jẹ́ ká délé agbára, tí n bá padà dé ń pẹ̀lú àlejò mi lájọ máa fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wọlé. Ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀ lẹ́ẹ̀kan sí ẹ máa bá wa bọ̀. Wọ́n ní ajé, ajé náà ní kókó. Ẹ̀yin tẹ́ ẹ ti ń bá a bọ̀ látọjọ́ Ajé, ẹ máa wò pé ọ̀rọ̀ owó, owó, owó náà yẹn sọ lórí ètò Ká Sálàyé lẹ́nìí. Wọ́n lẹ́yìn owó, owó náà tún ni, àbí kí ló tún kàn? Pàápàá jùlọ ní ìtọ́jẹ́ pé à ń súnmọ́ ọdún, ọdún súnmọ́ wa. Tó bá máa dọ̀là ń sìn, à ní pé happy new month, akọ́tẹ̀ tí ń kí happy new month látẹ̀ní. Tó bá yẹ tún di inú oṣù yìí náà, tá tó máa bọ́ sí ní polongo òbò lọ́lọ́kan òjọ̀kan máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n a ní òṣòwò lu kò sówó lu, àwọn olóṣèlú mọ̀ ń polongo, àwọn èèyàn mọ̀ ń kọ́lé, wọ́n ń ra mọ́tò. Lẹ́yìn owó, owó náà tún ni, owó la fi ń ṣe nǹkan re. Wọ́n ní money answered all things, kì í ṣe bí ọ̀rọ̀ kú, ikú ọ̀wọ̀ wà ní bá wọn kú. Lórí ètò lónìí yìí, àwọn ọ̀dọ́ la tún fẹ́ bẹ̀rẹ̀ ètò wa padà lórí ọ̀rọ̀ kẹ́ni, ọ̀rọ̀ òkòwò ajé wa tó dẹnu kọlẹ̀, okòwò Nàìjíríà tó dẹnu kọlẹ̀. Ẹni tó ń gbòjó kò ṣe ìmáa sọ kínní kan, mo ní mi ná dọ́là Nàìjíríà. Èló náà ra dọ́là sí? Èló náà fi ń ra dọ́là ń sìn? $1 to how many naira? Èmi ò ná dọ́là, èmi ò mọ̀. Pounds ńkọ́? Ẹ mọ̀. Euro ńkọ́? Ọ̀dà náà. Ẹ afẹ́pẹ̀kẹ́ lu okòwò Nàìjíríà, ọrọ̀ ajé wa tó dẹnu kọlẹ̀. Ṣé ìrètí wà ṣá? Ẹ̀kẹ́ tó bẹ̀rẹ̀ pé ṣé ìrètí wà, bó láti bẹ̀rẹ̀, ibo la bá dé? Ṣé ìrètí tiẹ̀ wà? Tí ìrètí bá wà, kí lọ́nà àbáyọ? Ẹni pẹ̀lú ọ̀dọ́mọdé olówó ni wọ́n máa kí n pé ẹ̀ka àsán sí àwọn ọ̀dọ́mọdé olówó ni. Òun náà ni wọ́n ṣàlejò mi, ìṣẹ́pà àlejò rárá rárá rárá. Ẹ kọ́ dárúkọ ara wọn. Ẹni tẹ́ bá rí wọn, ó ti pẹ́ díẹ̀ tó ti wá sórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ kán dárúkọ wọn fún yín, kẹ́yìn ara lè pé ẹ káàsán, ọ̀dọ́mọdé olówó ni. Ẹ máa kára lé kọ́ káàsán. Ẹ dárúkọ yín fún wọn.
Ẹ káàsán ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Olúgbénga Àkàndé. Mo sì gbà wípé dáadáa ni a bá yín ní ọ̀sán yìí.
Ẹ kì í ṣàkàndé tìbí o, Àkàndé ìmọ̀ pọ̀dọ̀mọdé olówó ẹ̀rọ wọn ṣe é pé olówó ní fún wa tán ni wá sórí ètò. La fẹ́ sọ pé ọ̀rọ̀ ajé òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ orí Nàìjíríà tó dorí kodò, jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀. Kí náà ń pè lọ́rọ̀ ajé dorí kodò náà?
Ọrọ̀ ajé tó dorí kodò, ó túmọ̀ sí ọrọ̀ ajé tí kò lọ bó ṣe yẹ kó lọ, tí kò já geere, táwọn èèyàn ò rí ajé fi jẹun dáadáa, tí nǹkan ò lọ déédé, tí nǹkan wọ́n gógó, táwọn ènìyàn ò lè rí oúnjẹ jẹ tààrà.
Ṣé oúnjẹ nìkan ni pé ọ̀rọ̀ jọ̀rọ̀ kodò kò, ṣé oúnjẹ nìkan la wá wálé ayé wa jẹ ní àwọn nǹkan míì kọ́?
Ẹ kò ń ṣe ọ̀rọ̀ oúnjẹ nìkan, àmọ́ ẹ mọ̀ wípé ọrọ̀ ajé ó ní ṣe pẹ̀lú títà, rírà àti àwọn nǹkan tí ó so orílẹ̀-èdè mú. Ọrọ̀ ajé gangan ló di orílẹ̀-èdè mú, òun ló jẹ́ kí orílẹ̀-èdè lè dúró.
Kì í ṣèjọba.
Ẹ ìjọba náà lọ́rọ̀ ajé, ṣebí ìjọba náà ló máa ṣọrọ̀ ajé. Ìjọba ní ara ojúṣe ìjọba ni láti rí wípé ọrọ̀ ajé orílẹ̀-èdè ó múnádóko. Ojúṣe ìjọba ni.
Ojúṣe ìjọba ni. Ǹjẹ́ ká wá bẹ̀rẹ̀ bọ́lá tí wá bẹ̀rẹ̀ tó fi di pé ọrọ̀ ajé doríkodò, kò mọ́yán lórí, kò sọ́jà títà, kò sọ́jà rírà, pàápàá jùlọ àṣà ń kọjá wọlé látòkè òkun, bá a dẹ̀ tún kó wọlé náà, mo rò pọ́n tó ń kó owó wà lọ́wọ́ wọn ṣe ń kọjá wọlé, wọ́n sì ń rìtà. Kí wọ́n ní wàhálà tó wá wà ń bẹ̀?
Ah, wàhálà wà o lórí ètò ọrọ̀ ajé Nàìjíríà bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ah, wàhálà wà torí kò tí ì pẹ́ tí mo délé ayé, àmọ́ àwọn tó délé ayé síwájú wa, tán ti wà lórílẹ̀‐èdè síwájú wa, wọ́n sọ wípé nǹkan ò rí báyìí nígbà kan, nǹkan ò wọ́n tó yìí nígbà kan. Wọ́n sọ pé ìgbà kan wà jẹ́ pé tí wọ́n bá fẹ́ ra mọ́tò, àwọn mọ́tò kan wà tó jẹ́ pé bí àwọn mọ́tò tó jẹ́ àwọn mọ́tò tó ṣe kinní láyé ìgbà yẹn.
Àwọn tó ń pè machine.
Nígbà yẹn.
Kì í ṣe mọ́tò.
Nígbà yẹn kò wọ́n bó ṣe wọ́n tó yìí. Ó dẹ̀ ní àwọn nǹkan tí ó fa àwọn nǹkan wọ̀nyí.
Kí ni nǹkan tó fà?
Ṣe rí ohun tó fa kí ètò ọrọ̀ ajé Nàìjíríà kó doríkodò, ó pọ̀, àmọ́ màá mẹ́nu bà àwọn èyí tí ó ṣe kókó jù níbẹ̀.
Ẹ ṣáà wò.
Àkọ́kọ́, ohun àmúṣọrọ̀ àti ohun àmúṣagbára lórílẹ̀‐èdè yìí bíi ẹ̀rọ mọ̀nàmọ́ná àkọ́kọ́. Ìkejì, títì tó yọ̀ kùlùlù kò fi bẹ́ẹ̀ sí tó, nítorí pé kò ń ṣe ìjọba ló máa jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó múnádóko gangan. Ìjọba kan máa fi àwọn ètò kan sílẹ̀ tí ó máa jẹ́ kí ó ṣeé ṣe ni. Nítorí pé tí a bá wò ó lọ́nà yìí, a ó rí i pé àwọn tí ó máa ń jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè develop, kó búrẹ́kẹ́, Kó búrẹ́kẹ́, àwọn oníṣẹ́ àdáni àtàwọn tó wá láti ìlú òkèèrè, àwọn ló máa ń fà á.
Kó búrẹ́kẹ́.
Nítorí àwọn, bẹ́ẹ̀ ni, torí àwọn ni ó máa ń dá ilé iṣẹ́ sílẹ̀ jù ní gbogbo orílẹ̀-èdè. Ṣùgbọ́n tá a bá wò ó, ok, irú orílẹ̀-èdè tó jẹ́ pé kò sí náà mọ̀nàmọ́ná, ok, tẹ́ bá tiẹ̀ wò ó, ní àwọn ìgbà kan tó jẹ́ pé àwọn ilé iṣẹ́ ńláńlá kan wọ́n ti forílẹ̀-èdè yìí sílẹ̀. Ṣé mo lè dárúkọ?
Àwọn sanwó polówó fún wa.
Àwọn orílẹ̀-èdè kan ti fi ilé iṣẹ́ sílẹ̀.
Àwọn iléeṣẹ́ kan ti fi
Wọ́n dẹ̀ sọ wípé nítorí iná mọ̀nàmọ́ná ni kò dẹ̀ sí Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí rọ́ńbẹ́.
Wọ́n fi kúrò Nàìjíríà.
Àwọn ilé iṣẹ́ ńláńlá yìí, wọ́n ti lọ sáwọn ìlú mìíràn. Ṣé ti wá rí wípé nísìnyí pé ó lè má jẹ́ ìjọba ló máa jẹ́ kí ètò ọrọ̀ ajé kó búrẹ́kẹ́ tààrà, àmọ́ wọ́n gbọ́dọ̀ ṣe àwọn ojúṣe kan tó máa lè jẹ́ kí kinní kó ṣeé ṣe.
Irú ẹ̀ka ká tó tẹ̀síwájú, irú àwọn iléeṣẹ́ tó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà ń sìn, nígbà tán kúrò, kí ní tíjọba ò dáṣẹ́ sílẹ̀?
Ìjọba ò kí ń dáṣẹ́ sílẹ̀ tààrà. Tẹ́ bá lọ wò ó dáadáa, iṣẹ́ mélòó ni ìjọba dá sílẹ̀?
Ṣìṣẹ́ bíjọba ló ní NNPC, wọn ló lájẹ òkúta, wọn náà ní ìwòpin paper mill, wọn náà ní steel.
Mò ń bọ̀. Mò ń bọ̀. Mò ń bọ̀ láwọn ọbẹ̀ yẹn. Ṣe rí, ìjọba ò kí ń dáṣẹ́ lẹ̀ tààrà. Ìjọba kan máa ń dákún iṣẹ́ tó bá wà lẹ̀ ni. Ṣe rí àwọn àjọkúta tẹ́ dárúkọ, àwọn iléeṣẹ́ ńláńlá kan tẹ́ dárúkọ tíjọba ní, lára àwọn ohun tí ó ṣe okùnfà kí ètò ọrọ̀ ajé wa doríkodò òun ni ìwà àjẹbánu. Ìwà àjẹbánu pẹ̀lú ohun tí ó fà á tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè fi doríkodò. Nísìn, ẹ máa rí pé àwọn iléeṣẹ́ ńláńlá tẹ́ dárúkọ bí àjẹòkúta yìí, bí ìgbà tí wọ́n jẹ́rùn ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní ìjọba ti fi owó kalẹ̀ láti fi jẹ́ kí àwọn ohun iléeṣẹ́ tí ẹ dárúkọ, àwọn tí ò fi bẹ́ẹ̀ ṣe dáadáa mọ́ yìí, tán ti gbìyànjú pé kí àwọn iléeṣẹ́ yìí kún padà sókè.
Kan padà sókè.
Ṣùgbọ́n àwọn kan ń bẹ tí wọ́n ti kówó ìjẹ náà ni.
Tó bá ti yọ̀ǹda owó, àwọn tó bá owó bá dọ́dọ̀ wọn wá pín mọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, ohun wọ̀nyí dẹ̀ ló ń ṣe okùnfà bí ètò ọrọ̀ ajé bí ó ṣe búrẹ́kẹ́. Nítorí ẹ máa wò, ṣé tí iléeṣẹ́ ẹ̀ bá ń ṣiṣẹ́, ṣé ẹ mọ iye àwọn tó máa gbà? Tí iléeṣẹ́ yìí bá ń ṣiṣẹ́, ẹ máa rí pé àwọn ènìyàn máa máa wá, investors, àwọn látòkèrè, wọ́n máa máa ṣe ètò ọrọ̀ ajé tiwọn náà níbí. Tí wọ́n bá dẹ̀ ń ṣe ètò ọrọ̀ ajé wa, Kátàkárà.
Wọ́n máa ṣe kátàkárà.
Ó dẹ̀ túmọ̀ sí pé tí àwọn iléeṣẹ́ wa kọ̀ọ̀kan bá ń ṣiṣẹ́, a máa dẹ́kun láti máa ra àwọn nǹkan láti ìlú òkèèrè. Bẹ́ẹ̀ ni, nítorí fún àpẹẹrẹ ǹsìn, a ní orílẹ̀-èdè yìí, a ní iléeṣẹ́ tó ti ń ṣaṣọ, a ní cotton industry, bọ̀ kò ṣiṣẹ́ mọ́. Nítorí ẹ̀ ló fi jẹ́ pé ṣé ó yẹ kí àwọn ọmọ ìlú Nàìjíríà yìí ká máa wọ aṣọ tó yóò jẹ́ pé àti ìlú àtòkè òkun náà ti kó wá, táwọn kan ti wọ̀, pẹ̀lú bá ṣe tóbi tó?
Ṣé wọ́n sì ń dá oko òwú lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ ni? Wọ́n dá mọ́?
Wọn dá mọ́.
Torí kò sẹ́ni tó máa rà á.
Bẹ́ẹ̀ ni, ara àkùdé tíjọba ní nìyẹn. Ara ohun tó yẹ kíjọba ṣe tí wọ́n ṣe nìyẹn, tó jẹ́ ìwà àjẹbánu, òun ló ń bàjẹ́. Ohun tí ó ń jẹ́ kí ètò ọrọ̀ ajé Nàìjíríà kó doríkodò ó pọ̀ gidigidi. Mo ti dárúkọ ìwà àjẹbánu.
Bánu.
Àkọ́kọ́ nìyẹn. Àwọn ohun àmúṣọrọ̀ àti ohun àmúṣagbára, ìyẹn náà wà ń bẹ̀. Ìmíràn òun ni àìsí ìdánilójú fún ìjọba lórí ohun tí ó yẹ kí wọ́n ṣe. Ẹ mọ̀ pé nígbà míì àwọn ìgbésẹ̀ míì máa wà tó jẹ́ kí ìjọba gbé, àmọ́ tó bá ti jẹ́ pé àwọn tí wọ́n sòdí yí ìjọba ká, tó ń bá ìjọba ṣiṣẹ́, tó ń bá ti rí pé àwọn ò ní rí jẹ níbi kíní, wọ́n máa discourage ìjọba, wọn ní ẹ má ṣe lè.
tán bájọba Ṣebí ìjọba, wọ́n ní pé ìjọba gbogbo wa níjọba. Ṣé nígbà tí bóyá bí ààrẹ ń sìn tó fẹ́ gbé ìgbésẹ̀ kan tán tó kó sòdí ní kó má ṣe, kò ní ìgbésẹ̀ míì tó lè lò láti rí i pé ohun táwọn tó kó sòdí wọ́n sọ ohun tí náà òun lòún ṣe?
Ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé ìjọba àwa ara wa là ń ṣe? Ó dẹ̀ ìjọba ara ó le díẹ̀ láti gbégbésẹ̀ láì jẹ́ pé àwọn tí ó kó sòdí wọ́n lọ́wọ́ sí.
Àwọn tó kó sòdí bíi mínísítà, bíi gómìnà.
Ṣe rí gbogbo àwọn tẹ́ ń dárúkọ yẹn, ọ̀tọ̀ làwọn yẹn o, àwọn èèyàn sí Bẹ́ẹ̀ ni, tá a bá ń sọ̀rọ̀ nípa executive, ó ti yé àwọn ààrẹ àti àwọn tí wọ́n tán jọ ń gbìmọ̀.
Ọ̀tọ̀ láyé, ọ̀tọ̀ láyé tí wọ́n. Tọ́jú ẹgbẹ́ bá mínísítà náà jọ ń gbìmọ̀.
Ẹ̀ ṣe mọ̀ wípé Ṣe mọ̀ pé ààrẹ nísìnyí kò lè dá àṣẹ pa láì gba Ilé Ìgbìmọ̀ Aṣòfin?
Ọ̀nà tí wọ́n tún jìn díẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ìkan nìyẹn. Ok, nísìnyí tí ààrẹ bá gbé bill pé ok o, mo fẹ́ dá ilé iṣẹ́ báyìí sílẹ̀ o, lára àwọn tó wà nílé ìgbìmọ̀ aṣòfin, ẹ má gbàgbé ìmíì nílé iṣẹ́ míì tó fẹ́ ṣe, tó ń ṣerú kinní yẹn, wọn ò dẹ̀ ní fẹ́ kí ilé iṣẹ́ tí wọ́n kó má gbèrú. Wọ́n máa wọ́nà láti frustrate ìjọba láti má rí ṣe.
Kó má rí ṣe.
Mélòó mélòó orú ẹ̀ tá a ti rí, àkànlè máa dárúkọ ẹ̀ ní mélòó mélòó orú ẹ̀.
Ẹ dárúkọ ẹ̀ ká ṣàlàyé ni wọ́n fẹ́ mọ̀ túmọ̀ ẹ̀ ní wọ́n fẹ́ mọ̀ tó fà á. Abẹ́ ìfẹ́ mọ̀ ni.
Nígbà kan wà tó jẹ́ pé wọ́n sọ wípé olùdíje fún ipò ààrẹ kan, ó ní ilé iṣẹ́ tí ó ń kó ẹ̀rọ mọ̀nàmọ́ná wọlé. Ní àsìkò wọn dẹ̀ rèé, wọ́n ní ìjọba wọn nígbà yẹn, wọ́n fi 16 billion sílẹ̀ láti jẹ́ kí iná mọ̀nàmọ́ná kó jágere.
Kó jágere, kó wà Kó dúró déédéé.
Ṣùgbọ́n kí ló pin ẹ̀?
Ibi tó wọ̀ yẹn gan wọlé sí àmọ́ bá.
Àmọ́ wọ́n frustrate ẹ̀. So báwo lè tó ọrọ̀ ajé ṣe fẹ́ gbèrú láìsí náà mọ̀nàmọ́ná, láìsọ́nà tó dáa? Ìmíì tó tún nǹkan tó tún ṣẹlẹ̀ tó tún jẹ́ kí ètò ọrọ̀ ajé wa kó mẹ́hẹ, òun ni wípé ìjọba orílẹ̀-èdè yìí, wọn kì í fi bẹ́ẹ̀ fàyè gba àwọn tó bá lọ́pọlọ, àwọn creatives, àwọn innovators tó ń ronú, tó ń ṣe nǹkan tí ò sí tẹ́lẹ̀. Ìjọba ò kì í fi bẹ́ẹ̀ ṣàtìlẹ́yìn fún wọn.
Àfi tó ti pa àwọn ancient of days, àwọn nǹkan àtijọ́.
Ẹ jèrè, ẹ fèrè jẹ̀kọ.
Àmín.
Irú nǹkan bá ṣe rí for ṣe rí àwọn country, àwọn orílẹ̀-èdè tó ń ṣe dáadáa lórí ètò ọrọ̀ ajé, kò ń ṣe ìjọba wọn ló ń ṣe kínní yìí directly, ṣùgbọ́n wọ́n kàn create environment, agbègbè tó dáa ni wọ́n ṣe fún àwọn tí ó wà lórílẹ̀-èdè wọn láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé wọn. A máa rí pé country mìíràn jẹ́ pé ok, irú orílẹ̀-èdè UAE, ṣe mọ̀ wípé orílẹ̀-èdè UAE, ẹ lọ ṣèwádìí, wọn ò fi bẹ́ẹ̀ ní ohun àmúṣọrọ̀ tó pọ̀, wọn ò tiẹ̀ ní rárá ni. Ilẹ̀ wọn bí aṣálẹ̀ ni. Ẹ wá máa wò lẹ́nu láti orílẹ̀-èdè yìí.
Wọ́n ṣàmúlò ọpọlọ.
Wọ́n ṣàmúlò ọpọlọ. Gbogbo nǹkan tó ń lò níbẹ̀, gbogbo ẹ̀ àtòkèrè náà ti ń kó wá. Tán bá gbé nǹkan, kò lè wù. Tán bá kò sí nǹkan kan, wọn ò ní, wọn ò lépo, wọn ò ní nǹkan kan. Àmọ́ ṣá, orílẹ̀-èdè yìí dẹ̀ ń gbèrú. Kí ló fà á? Kò sí wà àjẹbánu bẹ́ẹ̀. Ìwọ̀nba owó tó ń rí lórí ohun àlùmọ́nì díẹ̀ tí wọ́n ní, wọ́n fi jẹ́ kí àgbègbè wọn dára. Nítorí èyí ni ọ̀pọ̀lọpọ̀ fi ń sá lọ síbẹ̀ tó lọ ń ṣe tourism. Ṣe mọ̀ tí UAE ń pa lórí tourism? Ogunlọ́gọ̀ bílíọ̀nù dọ́là náà ń pa lórí tourism, nítorí ojoojúmọ́ làwọn èèyàn ń gbéra láti gbogbo orílẹ̀-èdè tó wà lágbàáyé láti lọ síbẹ̀. Ǹjẹ́ àwa ṣeré ilé lórílẹ̀-èdè yìí? Àìmọye tourist attraction tiwa tó ti kú. Wọ́n ń sọ àwọn nǹkan tí ó ń jẹ́ kí ètò ọrọ̀ ajé wa kó dorí kodò ní o.
Dorí kodò.
Àìmọye tourist attraction wa tó ti kú. Yankari Game Reserve ó wà ń bẹ̀, kí náà ṣe sí? Olúmọ wà ń bẹ̀ lábẹ́òkúta. Àwọn ìjọ
Wọ́n ti gbé lift sólúmọ báyìí.
Lift ò ṣiṣẹ́ mọ́ lólúmọ, kò ṣiṣẹ́ mọ́. Mo ti lọ sólúmọ láìpẹ́ yìí, lift ò ṣiṣẹ́ mọ́. Àwọn nǹkan wọ̀nyí kò lè jẹ́ kí ètò ọrọ̀ ajé kó búrẹ́kẹ́. Kò ń ṣe wípé ìjọba ló máa lọ dá léṣẹ́ lẹ̀, ló máa lè ṣe kíní. Wọ́n máa máa ṣe àwọn ohun tó tọ́. Ẹ̀yin náà wò irú ìjọba UAE yìí sìn, àgbègbè wọn ti dá, ó ti fine. Wọ́n ní àwọn ibi tó fine táwọn èèyàn lè lọ, tó ti lè lọ ra nǹkan. Àwọn akànfọwọ́ lẹ́rán báyìí ni.
Wọ́n máa wò yín.
Owó á dẹ̀ máa wọlé, ẹ̀yin dẹ̀ ń wá, ẹ̀ ra nǹkan, ẹ̀ sùn lóòtẹ́ẹ̀lì wọn, ẹ̀ lọ. Táwa náà bá ń ṣerú àwọn nǹkan wọ̀nyí lórílẹ̀‐èdè yìí, ètò ọrọ̀ ajé máa búrẹ́kẹ́. Kò ń ṣe overnight, kò ń ṣe pé ó kàn máa ṣẹlẹ̀ lójijì. Step by step, ṣísẹ̀ntẹ̀lé ló máa máa ṣẹlẹ̀, ṣísẹ̀ntẹ̀lé, ṣísẹ̀ntẹ̀lé. Effort yìí, wọ́n máa máa jẹ́ kí effort kó continue, ó máa máa lọ ṣísẹ̀ntẹ̀lé, ó lè tó ọrọ̀ ajé máa fi búrẹ́kẹ́.
Ǹjẹ́ ẹ yẹ ká wò báyìí, mo tiẹ̀ dúpẹ́ àwọn ibi tẹ́ mẹ́nu bà lọ́kọ̀ọ̀kan yìí. Ǹjẹ́ pẹ̀lú àwọn àlàyé tẹ́ ṣe kalẹ̀, ṣé ìrètí wà fún àwọn nǹkan yìí?
Ìrètí wà o.
Kí wọ́n làwọn nǹkan tó bá pé ìrètí wà, ìgbésẹ̀ wo lèèyàn lè gbé?
Ohun àkọ́kọ́, ìjọba máa jẹ́ kí ṣíṣe àwọn ohun àmúṣọrọ̀ àti ohun àmúṣagbára kó ṣe gbòógì lọ́kàn. Eléyìí náà kọ́kọ́ máa dojúkọ náà. Ẹ máa wo, for instance, ṣé ìlú tí kò sọ́nà, tí kò síná, àbí tí ó ní security issue, tètò ààbò wọn ò múnádóko, ṣé ẹ̀yin lè wá dá iléeṣẹ́ lẹ̀ síbẹ̀? Ṣé ẹ lè aráàlú òkèèrè ló máa wá tó mọ̀ pé à wọ́n lè jí àwọn gbé o?
Wọ́n lè já wọn gbé.
Wọn ò ní wá.
Tàbí kán pa wọ́n.
Ẹ̀hẹ́n, ó yá, ẹ máa wò ó.
Ètò ààbò, ìjọba gbọ́dọ̀ mójútó. Kò ń ṣe kákan máa sọ pé ẹ a ti ṣe rárá.
Ṣùgbọ́n àwọn kan sọ pé ọ̀rọ̀ ètò ààbò, gbogbo wa lájọ ní, kì í ṣe ìjọba ló máa mójútó.
Ìjọba ló máa fún wa ní ìlànà tá a máa tẹ̀lé, tá a máa fi ṣe. Ẹ̀yin kí agbára ó lẹ́ni láti fi mójútó ètò ààbò? Ohun tá a kàn lè ṣe gẹ́gẹ́ bí aráàlú, òun láti mójútó àyíká títí wa. Tá a bá rí àwọn ìwà kan àbí tá a bá ríyàn kan tí ó rìnrìn kan
Tó rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀.
A lè fi tó àwọn agbófinró létí kí wọ́n lè gbé ìgbésẹ̀. Àwọn nǹkan tá a lè ṣe nìyẹn. Àmọ́ tá a bá tí ìjọba láti dojúkọ àwọn tí ó ń ṣígun bo orílẹ̀-èdè, ṣé agbára wo làwa ní? Ìjọba ní. Ìwà àjẹbánu ó dẹ̀ pẹ̀lú nǹkan tí ò jẹ́ káwọn kìíní kó ṣeé ṣe. Ẹ̀yin náà wò gbà tí ìjọba tí ó lọ, kí ìjọba ààrẹ Buhari kó tó débẹ̀, ẹ mọye tí wọ́n yàn sílẹ̀ pé kán fi ra nǹkan ológun tí wọ́n kó jẹ. Gbogbo wa la mọ̀. Ó yẹ wò, ṣé ẹ mọye àwọn ẹ̀ṣọ́ aláàbò wa tó kú nítorí nǹkan wọ̀nyí? Wọn ló ń kà. Ìwà àjẹbánu nìyẹn. Ètò ààbò, ìjọba gbọ́dọ̀ mójútó. Àkọ́kọ́ nìyẹn. Wọ́n gbọ́dọ̀ máa gbé àwọn tí ó lọ́pọlọ lárugẹ. Nígbà míì, a máa rí ọmọ Nàìjíríà tó ṣe aeroplane tó ń fò lókè, Àkànní gbọ́rọ̀ ẹ̀ mọ́. Mo ti rí kan rí níkẹjà, aeroplane ní ó máa sáré. Mo pọ́ ọmọ Nàìjíríà ló dẹ̀ ṣe kínní.
Ẹ bóyá torí kò léèyàn.
Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹni tó ṣe ẹ̀rọ ayárabíàṣá tó yára jùlọ lágbàáyé, ọmọ Nàìjíríà ni. Ká ní orílẹ̀-èdè Nàìjíríà ló dúró sí ni, ìran ẹ̀ àti kù. Eléyìí ń sọ̀rọ̀ pé kínní, orílẹ̀-èdè míì ló gbé Philip Emeagwali lórúkọ ẹ̀. Orílẹ̀-èdè míì ló gbé. Àwọn tí wọ́n mọ pàtàkì kéèyàn lọ́pọlọ nìyẹn. Àwọn míì ṣe nǹkan míì, nǹkan kéékèèké kéékèèké tó jẹ́ pé country lè leverage lórí ẹ̀, country lè wọ́n lè capitalize lórí ẹ̀ láti jẹ́ kí ètò ọrọ̀ ajé kó búrẹ́kẹ́. Àwọn míì wọn ní nǹkan kan nílùú wọn. Nígbà mìíràn gan, tẹ́ bá wá dúró nǹkan tí Nàìjíríà ní, ó yẹ ká máa ṣa owó ńlẹ̀ ni. Tá a bá ti ń lọ́kọ̀, ó yẹ ká máa ṣa góòlù ńlẹ̀. Kò yẹ kéèyàn kan lè lọ sílé ẹ̀ kó sùn, kó dẹ̀ má jẹun, kó má jẹun sùn lórílẹ̀‐èdè ibi tá a ní nǹkan dé. So ohun àkọ́kọ́, ọ̀nà àbáyọ ni mò ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ohun àkọ́kọ́, ìwà àjẹbánu ó gbọ́dọ̀ dẹ́kun. Báwo ni ìwà àjẹbánu gbọ́dọ̀, báwo ló ṣe lè dẹ́kun? Ìjọba gbọ́dọ̀ rí wípé àwọn ṣe òfin tó múnádóko láti gbógun ti ìwà àjẹbánu.
Òfin wà, ṣáà wúlò ni.
Àwọn òfin yìí ò múnádóko. Òfin tó yẹ pé òkè wọ́n máa dẹ́wọ̀n fihàn lénìí, ó tún máa padà lọ sí court, wọ́n tún máa rí òfin kan míì tán ni wọ́n tún máa dá sílẹ̀. Ṣé àti ìrírú ẹ̀ ní àìmọye ẹ̀yin náà ti rí i. Àwọn òfin wọ̀nyí ò múnádóko.
Tàbí kọ́ ní kan lọ serve concurrent.
Ṣófin nìyẹn? Ẹ̀yin náà wo orílẹ̀-èdè China, ó yẹ lè jí owó ń bẹ̀ ẹ́. Ta ló fẹ́ jí owó lórílẹ̀-èdè China? Ta ni ẹ́? Ta ni bàbá ẹ? Wọ́n máa pa ẹni náà ni. Àwọn ìlú kan wà, ẹ̀ lè gbógun olóró ń bẹ̀, wọ́n máa pa ẹni náà ni.
Tẹ́wá ti mú báyìí.
Pípa ni.
Ọ̀run làlà.
Kò sí trial.
Mo tiẹ̀ ká ní kòpẹ́kòpẹ́ nínú àwọn ìwé ìròyìn kan tán ní ẹni tó ti fìgbà kan jẹ́ orílẹ̀-èdè ṣé Zimbabwe ní ààrẹ, wọ́n mọ̀ rán lẹ́wọ̀n. Ó ti fìgbà kan jẹ́ ààrẹ.
Lórílẹ̀-èdè Zimbabwe?
Bí Zimbabwe ní.
Ṣé nílùú mi àbí?
Nílùú mi ní.
Náà ti rán lẹ́wọ̀n?
Inú ibẹ̀ náà ni.
Ní Zimbabwe náà ti rán lẹ́wọ̀n?
Bí bóyá Tanzania bí nǹkan náà ti ra mú ìtàn tó rí mìíràn tí orúkọ orílẹ̀-èdè ọ̀hún. Mo bá ń wò, bá fẹ́ tó jókòó tì mí, mo ní ẹ máa wo nǹkan o, ààrẹ ìgbà kan rí Wọ́n ṣẹ̀dájọ́ ẹ̀ ni.
ló ń ṣẹ̀wọ̀n yìí.
Wọ́n sì dé inú ẹ̀wọ̀n báyìí, kì í ṣe gómìnà o.
Irú ìlú tó ṣe ilé, ó yẹ kí wọ́n gbóríyìn fún wọn.
Yàn gbóríyìn fún wọn.
Bẹ́ẹ̀ ni, àwọn tó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n ṣe ni. Àmọ́ ìṣe ló dàbí pé wọn ò bìkítà.
Ẹ̀ṣẹ́jọ́ wọn wà ní.
Ẹjọ́ wọn ni.
Ṣé kìí ṣe àwùjọ tá a wà, torí ẹni tí ò bá ti lówó, wọn kì í ṣe ráńkà dèndé fún un.
Ṣe ẹ rí ohun tí ìjọba máa ṣe, òun ló pọ̀ jù. Ìjọba ló máa ń set precedence, ìlànà tá a máa tẹ̀lé. Ìjọba ló máa ṣe pé o, any public office holder, ẹnikẹ́ni tó bá ti wà lọ́fíìsì ìjọba tó bá ti jí owó, ẹ̀wọ̀n gbére ni. Èyí tí ò bá lọ sẹ́wọ̀n gbére, gbogbo property ẹ̀, gbogbo ohun tó ti àti èyí tó ti fowó yẹn ṣá, wọ́n máa seize gbogbo ẹ̀.
Tó bá gbà wọ́ta ló wá fẹ́ lọ.
Wọ́n á gba gbogbo ẹ̀, ìjọba máa confiscate ẹ̀, ó máa di tìjọba.
Kí ni ìjọba fi ṣe?
Ìjọba máa sọ́dọ̀ owó, wọ́n máa fi ṣe ohun àmúṣagbára. Tó bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, àwọn èèyàn á dẹ́kun, tàbí kan sọ di capital punishment. Ẹni tó bá ti jí owó, tí wọ́n bá ti mú, kan yẹgi fún.
Ẹ kò wá sí gómìnà tó ṣetán láti tọwọ́ bọ̀ wí pé kán lọ yẹgi fún yàn.
Nígbà tí ìjọba àpapọ̀ bá ti tó bá ti dòfin, tíjọba àpapọ̀ ti ṣe, tán ti bọ́ọ̀lù fẹ́yàn méjì, tán ti yẹgi fún, kò sẹ́ni tó máa lọ sínú òṣèlú gan mọ́.
Àwọn èèyàn á máa sá fótó ìṣèlú torí ọ̀pọ̀lọpọ̀ ìwà àjẹbánu ló mú ọ lọ sínú òṣèlú.
Àwọn tó lọ́wọ́ fẹ́ ṣòfin, àwọn olóṣèlú náà ló máa ṣòfin.
Ẹ̀hẹ́n, ibi tí wàhálà ti dé nìyẹn. Nítorí ẹ mọ̀ pé wọ́n sọ fún yín pé tí ààrẹ bá sọ pé ókè o, ẹ jẹ́ ká ṣe eléyìí o, tó bá délé ìgbìmọ̀ aṣòfin, wọ́n máa sọ pé rárá. Ṣé mọ̀ pé many times ìjọba yìí tó wà lórí àlééfà yìí, wọ́n lè má ṣe dáadáa tó bá a ṣe fẹ́, àmọ́ àwọn nǹkan ìgbésẹ̀ kan wà tí ààrẹ gbé tí àwọn senate ń frustrate ẹ̀, tí wọ́n jẹ́ kó ṣe é ṣe.
Bí àpẹẹrẹ, jẹ́ ká rí ọ̀kan bí méjì.
Àpẹẹrẹ ní local government autonomy, wípé kí ìjọba ìbílẹ̀ kí wọ́n dá wà, wọn ò jẹ́ kó ṣeé ṣe. Tí wọ́n bá dẹ̀ ṣe lé, ètò ọrọ̀ ajé ó máa búrẹ́kẹ́, nítorí pé development ó máa wọ grassroots, ó máa wọ àwọn ìgbèríko, ó máa wọ àwọn ìgbèríko.
Irú eléyìí rò pé bóyá àwọn tó ń jẹ́ alága, tó ń díje dupò lọ láti jẹ́ alága àbí kánsẹ́lọ̀ ní ìjọba ìbílẹ̀, bóyá wọ́n rí i pé wọn ò jẹ́ni tí ó ní nǹkan àmúyẹ tó, pé kò wọ́n lè má jẹ́ni tó lákìkanjú láti ṣe ni àwọn gómìnà fi jẹ́ kí ó ṣeé ṣe pé kán sì máa mójútó wọn náà pé ọmọ àwọn ni.
Ṣé kí n sọ nǹkan fún yín? Ṣé ẹ rí àwọn gómìnà, wọ́n fẹ́ máa control gbogbo resources state, gbogbo ohun tó jẹ́ ohun tó gbogbo owó tó wà níjọba ìpínlẹ̀, wọ́n fẹ́ kó já wọn ni. Wọ́n ti fún ìjọba ìbílẹ̀ gbẹ débi pé
Ó ṣáà ní nǹkan, ó ní nǹkan tí òfin là kalẹ̀ nípa ìjọba ìbílẹ̀.
Ìjọba ìbílẹ̀, ó yẹ kán dá wà ní ìgbà kan ṣe bọ́n dá wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ máa rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọ̀nà ìgbèríko, ẹ máa rí pé ẹ kàn ṣáà rí pé wọ́n da títì yẹn, ẹ máa rí pé wọ́n ń grade ẹ̀. Nísìn ó ti rí ẹ̀, kò sí owó gan táwọn gan fẹ́ fi ṣe nǹkan. Ìjọba ìpínlẹ̀ gan ló ń fáwọn gan lówó oṣù.
Ẹ kí wọ́n lóde tó fi di pé ìjọba ìbílẹ̀ tó bá pọ́ rí báyìí, bóyá ètò ọjọ́ mi ò lè tó bá pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, kí ni tó kàn kúfẹ̀ kan sọ pé kò síjọba ìbílẹ̀ mọ́?
Kákú mọ̀ pé- Kákú mọ̀ pé kò sí.
Ìjọba ìpínlẹ̀ àti àpapọ̀ la ní.
Kò dẹ̀ sí bọ́n yẹn máa ṣe nínú ìjọba àwa ara wa tí wọ́n máa ṣe láìsí ìjọba ìbílẹ̀, nítorí àwọn ló súnmọ́ aráàlú jù. Ṣé mo lè kú gìrì kí n lọ sí
Ilé secretariat Aláùsá.
Aláùsá. Lọ́dọ̀ gómìnà, ó máa le díẹ̀, àmọ́ níjọba ìbílẹ̀ ó sì máa rọrùn, torí mo lè lọ through councillor, ẹni tó ń represent àgbègbè mi.
Agbègbè.
Mo lè lọ bá ẹni tí màá mọ̀ ní, à bọ̀dá, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ń bí o, ó yá, ẹ mú mi lọ sọ́dọ̀ chairman, ẹ jẹ́ kí n rí. Ó máa múyàn lọ, torí ẹni tó ń ṣojú àgbègbè yẹn tẹ́ ẹ máa mọ̀ dáadáa ni ẹ máa rí ni. Torí ẹ ni wọn ò fi lè pa ìjọba ìbílẹ̀ run. Tó bá yẹ pé Nàìjíríà à ń practice democracy bó ṣe yẹ ká practice ẹ̀, tó jẹ́ pé báyìí ń practice ẹ̀ ló là ń bọ́n ṣe ń practice ẹ̀ ń gan là ń practice ẹ̀, orí ètò ọrọ̀ ajé wa máa dájú lé lọ, torí development máa ti wọ grassroots. Tí development máa wà, ẹ máa rí pé àwọn míì, ẹlòmíì fẹ́ gbé ọjà ẹ̀ wá láti ìlú mi, lórílẹ̀‐èdè náà sílùú mi, bọ́ ọ̀nà ò dá kan tó dé, kí tòmátò àti bàjẹ́ àti fọ́, loss nìyẹn. So àwọn èèyàn máa discourage láti ṣe àwọn businesses kan. Àwọn míì wà tó jẹ́ pé iná tí ò sí òun ló bà business wọn jẹ́. Ètò ọrọ̀ ajé á máa bàjẹ́.
Hey, ọ̀rẹ́ pé ayé ń sọ ìgan àti ń sọ bí ọ̀nà àbáyọ papọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n tá a bá fẹ́ wò báyìí náà, bóyá ká fi yẹn ká fi kásẹ̀ tó ńlẹ̀, torí àkókò bá wa dọ̀rẹ́. Lára àwọn ọ̀nà àbáyọ yìí, ní pé ìjọba ìbílẹ̀ àti ní pé ìdàgbàsókè á lọ sí ẹsẹ̀ kùkú dáadáa.
Ẹsẹ̀ kùkú,
Àwọn èèyàn náà làkún dìbò fún wọn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń ṣe, wọ́n ń ṣe ìdìbò fún ìjọba ìbílẹ̀ náà.
Wọ́n ń ṣe.
Wọ́n ń ṣe. Báwo wá ni ẹ ṣe rí sí báyìí lọ́rọ̀ ọ̀rọ̀ ìbò kákú mo bá ṣe fẹ́ yan, bóyá àràlú ló máa pinnu báyìí pé tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí ìjọba ìbílẹ̀ kó dá wà, àdìbò mọ́? Ṣe rò pé ó lè jẹ́ kan lọ́nà ọ̀nà àbáyọ láti jẹ́ kí okòwò wa káti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí okòwò wa kó gbé pẹ́ẹ́lí?
Bẹ́ẹ̀ni, àwọn aráàlú àmúrò agbára tá a ní ni. Ọ̀pọ̀lọpọ̀ aráàlú àmọ́ agbára tá a ní. Ṣe tí aráàlú bá gbìmọ̀ pọ̀, ìjọba ṣe nǹkan tá a fẹ́ o. Ẹ jẹ́ ń fún yín lápẹẹrẹ nígbà EndSARS. Ṣé ẹ sì gbúrò SARS nísìn?
Wọ́n pààrọ̀ orúkọ, wọ́n sì wà tí wọ́n ti pààrọ̀ orúkọ wọn.
Kò dàbí ẹ lè rí ẹ, kò sí tó jọmọ́, kò sí. Ah, torí kí ni? Wọ́n gbìmọ̀ pọ̀ ni, àwọn ò fẹ́ kí ni.
Àwọn ọ̀dọ́ náà la ṣe.
Àwọn ọ̀dọ́ ni, àwọn ọ̀dọ́ ni.
Ṣé ẹ rí ọjọ́ ọ̀la bíi tó dáa ju bí ó ṣe wáyé lọ, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìṣèjọba tó máa jẹ́ kí okòwò wa, tí ò bá sí ìjọba tó dúró déédéé tó jẹ́ kí nǹkan kó dẹrùn, okòwò bá ṣe pẹ̀lú àlàyé tẹ́ ṣe, okòwò ọwọ́ ṣe ṣe kó mọ̀ gbé pẹ́lú.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ẹ rí ọjọ́ ọ̀la tó dára tí àwọn ọ̀dọ́ lè gbé gbèsè láti rí i pé àtúnṣe ó dé bá okòwò wa, pàápàá jùlọ pátá ń múra láti dìbò míì báyìí?
Ọ̀nà méjì ni. Ètò ọrọ̀ ajé ó lè dára sí ìyẹn tí ìjọba bá ṣe ohun tó yẹ kán ṣe.
Irú àwọn ìwò lè ká pè síjọba, ó yẹ ká yàn síjọba?
Ṣé ẹ rí, àwa yìí náà là ń lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin. Ṣé bí àwọn èèyàn tá a mọ̀ náà ni, product society náà ni wọ́n, àwọn tó wà ní agbègbè wa náà ni. Ó ti yé yín. Ṣé ẹ rí ìṣòro orílẹ̀-èdè yìí, ó jẹ́ ìṣòro ìpìlẹ̀, it's a structural problem. Ẹ jẹ́ n put ẹ bẹ́ẹ̀. So ṣé ẹ rí, kò sẹ́ni tó máa lọ fi sí system yẹn náà, bí system yẹn ṣe rí tán bá change ẹ̀ Bó ṣe wà yìí, ẹni yẹn náà máa compromise.
Bó ṣe wà lọ́wọ́lọ́wọ́ yìí. Báyìí la ṣe fẹ́ tí báyìí fẹ́ yí padà.
Ẹ̀hẹ́n, yíyí padà yẹn, gbogbo àwọn tí wọ́n jẹ́ bí stakeholder tí wọ́n lágbára láti decide, wọ́n gbọ́dọ̀ pinnu. Ṣé mọ̀ pé ní ìgbà ààrẹ Jonathan, ṣé mọ̀ pé wọ́n ṣe confab, wọ́n make àwọn ìpinnu kan. Ìjọba yẹn wọ́n lérògbà tó dáa lótìtọ́ lódodo. Ṣe rí outcome ìpéjọpọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ṣe, tó bá yẹ pé wọ́n put ẹ̀ to use, tó bá yẹ pé wọ́n fi ṣe bọ́n ṣe kọ́ sílẹ̀, ohun gbogbo máa ti yí padà.
Nítorí túmọ̀ sí pé àbájáde confab yẹn, ìwé òfin tuntun orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kó jẹ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan kan wà ń bẹ̀ tó yẹ pé ó yẹ kán ti ṣe. Many things ló jáde nínú confab yẹn, but àti implement ẹ̀ ń bà wọ́n lẹ́rù nítorí pé ó máa affect ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ìjọba. Wọn ò dẹ̀ fẹ́ nǹkan tó máa gbóúnjẹ lẹ́nu wọn. Ìṣòro tá a ní lórílẹ̀‐èdè yìí nìyẹn.
Káfíńfẹ́ kan sọ pé kò sọ́nà àbáyọ báyìí.
Ọ̀nà àbáyọ wà, ọ̀nà àbáyọ wà.
Pẹ̀lú tẹ́ ẹ sọ báyìí, bá fẹ́ sọ́nà àbáyọ báyìí.
Ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ yìí òun ni pé gbogbo ènìyàn gbọ́dọ̀ rí orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí orílẹ̀-èdè gbogbo wa, pé kò ń ṣe tàwọn nìkan. Tán bá rí bẹ́ẹ̀, wọn ò ní máa hùwà tó jẹ́ pé ó máa máa pa àwọn ará ìlú lára.
Nígbà tá a bá rí i pé orílẹ̀-èdè tí gbogbo wa ni, ọrọ̀ ajé wa á gòkè.
tí gbogbo wa ni, Á gòkè. Pé àti mo sọ pé èmi àti ẹbí mi, àwa ni ká kàn máa jẹ kínní yìí. Mo rò pé àwọn kan dẹ̀ wà lójú títì tán tí ì jẹun. Irú nǹkan yóò dáa, ẹ jẹ́ kí n ṣe lé, ẹ jẹ́ kí n ṣe lé. Ẹ mọ̀ pé irú àwọn ìwà yẹn, tí wọ́n bá ti nírú èròǹgbà yẹn, ó máa máa ṣe ohun tó tọ́, á máa ṣe ohun tó yẹ.
Tó ara ilé, ọ̀rọ̀ ilẹ̀ gbọ́ yìí o. Wọ́n ti ní pé kí gbogbo wọn tó bá fẹ́ du ipò àbọ̀n tán wà nípò báyìí kán fìmọ̀ ṣọ̀kan ipò fẹ́ rí i pé orílẹ̀-èdè yìí ó gbọ́dọ̀ kúrò ní ipò tó wà àti ìpele tí ó wà. Ẹ bá mi gbára lé nímọ̀ràn ká tó dágbére lórí ètò.
Ẹ ṣeun ará ilé, ẹ kú àtàárọ̀ tẹ́ ẹ ti ń wò wá. Àmọ̀ràn tí máa gba àwọn ará ilé ni wípé ètò ìdìbò tó ń bọ̀ yìí, gbogbo ata ti ní káàdì wa, ká rí wípé a dìbò fún ẹni tí a mọ̀ wípé ó lè tún orílẹ̀-èdè yìí ṣe, pàápàá jùlọ nípa ètò ọrọ̀ ajé. Tó ìṣòro tá a ní jù báyìí báyìí, òun ni ètò ọrọ̀ ajé wa. Ohun tí ó dẹ̀ fà á ni pé ohun tó fà á ètò ọrọ̀ ajé tó doríkodò yìí ní pàtó, òun ni ètò ààbò wa tó mẹ́ẹ̀. A nílò ènìyàn tí ó lè darí orílẹ̀-èdè yìí dáadáa, àti wípé àwa gan ní gbogbo ìgbà ká máa ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ, nítorí pé àti tún ìlú yìí ṣe kò ń ṣe lọ́wọ́ ìjọba nìkan.
Ọwọ́ ẹ̀yin àtijọba ni. Ẹ sọ pé mi náà ó dà, ọwọ́ gbogbo wa àtijọba, àwọn tó jẹ́ adarí wa, òun ló wà láti tún ìlú yìí ṣe. Ẹ ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu ọ̀jọ̀gbọ́n Olúgbénga Àkàndé, ẹ comrade ni kọ̀ọ̀kan àjọ wa náà ni, àbí?
Bẹ́ẹ̀ ni.
Àjọ wa náà ni.
Ẹ ṣé.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu wọn yẹn. Ìyára ló dá mi lójú pé àti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ìbò tí ó ń bọ̀. Ṣé lórí ètò Ká Sálàyé lọ́wọ́lọ́wọ́ tá a ṣe wáyé, a lè ó dà pé ó máa lera díẹ̀ pé ká ṣe ètò kan ká má sopọ̀ mọ́ ọ̀rọ̀ ìjọba, pàápàá jùlọ ìdìbò tó ń bọ̀. Oníkálukú wọn tún ti wá ń bá wa báyìí o. Ẹ̀gbọ́n tẹ̀ tí wàá kanlẹ̀kùn lé yín dáadáa, ṣùgbọ́n ti ń kàn bọ̀ díẹ̀díẹ̀. Wọ́n ti rán èèyàn kan séèyàn kan séèyàn kan séèyàn kan, wọ́n ti rán wá. Wọ́n wá ti ní pé ká rí dájú pé ẹni tó ní ìfẹ́ ìlú, tá a mọ̀ pé kì í ṣe ẹni tó máa ní ṣèbí mi ti yó, ṣèbí ìyàwó mi lè lọ òkè òkun, ọmọ mi lè lọ òkè òkun, bọ́mọ mi bá parí iléèwé wọn, ọwọ́ kan náà máa ríṣẹ́. Ká má rírú àwọn èèyàn bẹ́ẹ̀ kí ẹni tó yẹ ká yàn sípò. Ká má wọ́n tó yẹ pé agbára nìkan ló ń wá báyìí, kó ń ṣàlágbára ni, ṣùgbọ́n ẹni tó ní ìfẹ́ aráàlú lọ́kàn wọn ni ká yàn sípò. Àárín jù báyìí lọ lórí ètò Ká Sálàyé. Gbogbo ẹ̀yọ́ olóṣèlú, à ń retí yín ní Kaftan TV, ní ti Èkó ni, tàbújá ni, àbí tòǹdó. Ìpolówó yín ni àbẹ̀fẹ́ farahàn, àbẹ̀fẹ́ kàn àwọn nǹkan tẹ̀ ń ṣe, à ń retí yín. Ẹ̀yin tẹ̀ sì ní ilé iṣẹ́ Tẹ́ ti dá sílẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, wọ́n ní pé ìwà jẹ́bánu jẹ́ kí iléeṣẹ́ gbòòrò. Àwọn tó lè jẹ́ kí iléeṣẹ́ gbòòrò náà ní kíni? Àwọn tó gbá dáṣẹ́ sílẹ̀ látòkè òkun àtàwọn tó ń dáṣẹ́ sílẹ̀ kéréje kéréje ní ìlú ló máa jẹ́ kí ó gbòòrò. Ṣùgbọ́n gbà tẹ́ ẹ dá alẹ̀ tẹ́ ìjára lé mọ́ tẹ́ ń tà, báwo náà ṣe fẹ́ mọ nǹkan tẹ́ ń ṣe? Ẹ gbé polówó ọjà yín wá, a wà nílé bíbà fún yín, àbá ń ka, àbá ń tẹ̀ ojú aráyé kí wọ́n rí. Ọlọ́mẹta báyìí ló kọ́ ń tà, kọ́mọ ẹranko tó tà. Ẹ̀yin ò ń ṣe ẹranko, èmi náà ń ṣe ẹranko, ṣùgbọ́n tí mo mọ̀ ní pé gbogbo tá a bá gbé kalẹ̀ báyìí lọ́nà òtítọ́, ó máa di owó fún wa. Ẹ kàn sí wa lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá. A wà ní Facebook, Instagram, a dẹ̀ wà ní YouTube. Tẹ́ bá fẹ́ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ pẹ̀lú nǹkan tá a pẹ̀kẹ́ lù, tàbí ẹ fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ bá ọ̀jọ̀gbọ́n mi pàdé, ẹ kàn sí mi lórí ẹ̀rọ alágbèéká yìí tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́. Ọ̀nà tẹ̀lé gbàdọ́dọ̀ mi náà nìyẹn, 09057012081. Ẹlẹ́nu mi ti yá jù, ó dáa náà. Ẹ gba báírò tàbí kẹ́ ẹ mú fóònù yín dání, 09057012081. Títí ọjọ́ Friday tí ẹ máa bá mi pàdé, tá a máa ní Thank God it's Friday. Èmi ọmọ yín náà ni Adéjọkẹ́. Mo dágbére lórí ètò lẹ́nu pẹ̀lú àlejò mi. Mo pè lálejò báyìí ká tó kẹ́sẹ̀ lẹ̀ pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán, ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday, pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.